My people, ó ti happen, ó ti ṣẹlẹ̀. Kí ni mo sọ? Ó ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún yín lórí Àkọ́ TV pé ìròyìn ní yàjóyàjó tó báyìí ń ṣẹlẹ̀ báyìí, òun lè máa máa gbọ́ lẹ́nu wa. Ṣé ẹ rántí níbi oṣù bíi 7, 8 kan sẹ́yìn báyìí tí àwọn EFCC ní àwọn ń wá gómìnà náà ìlú Kogi, ìyẹn Governor Yahaya Bello? Ṣàdédé la gbọ́ lẹ́nu media director ẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ohiare Michael, lòun bá sọ pé ọ̀gá òun o, ó máa lọ yọjú sí EFCC o, ó máa lọ yọjú sí wọn nítorí pé ó fẹ́ surrender rẹ̀. A padà gbọ́ lẹ́nu olùjẹ́jọ́ náà fúnra rẹ̀ pé òun fẹ́ hùwà ọmọ Nàìjà rere mà ní, ó dẹ̀ lọ. Àmọ́ nígbà tó máa lọ ńkọ́, gómìnà èní tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, incumbent governor of Kogi State, tí orúkọ rẹ̀ ń jẹ́ Usman Ododo, ló bá tún tẹ̀lé, ló bá ní ọ̀gá àwọn ni, àwọn jọ máa lọ ni. Àwọn EFCC ní ẹ̀ẹ́n, you dey whine, tó bá tiẹ̀ ló fẹ́ surrender ara rẹ̀ bíi ti báyìí kọ́. Ẹ tún máa máa gbọ́ tuntun bóyá ń ṣẹlẹ̀ sẹ́, àwọn ìròyìn tuntun tuntun míì ẹ tún máa máa gbọ́. So àwọn èèyàn wá ń sọ ọ̀rọ̀, oníkálukú mú àbá tiẹ̀ wá. Ẹnìkan ní, ah, kí lẹ expect? Bird of same feather, they will fly together now. Ẹnìkan tún ní, ah, tó bá dọjọ́ ọ̀la, ẹni tó sin olè lọ síbi tí wọ́n ti fẹ́ mú àbí tó ti fẹ́ lọ rojọ́, òun náà máa tún padà já ilé, òun náà máa tún padà já olè tó bá yà. Ok o, nǹkan tí ẹ̀yin bá rò àbí tí ẹ̀yin bá rí sọ sí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ á pàdé ní comment section. Ẹ jẹ́ kí n máa bá yín pàdé. Ẹ ṣé gan.